Ẹ̀yin ni o Ọlọ́run o, Elédùmarè ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára o. Ẹ̀yin ni o Ọlọ́run o, Elédùmarè ọ̀gá ògo. Ẹ̀yin ni o bàbá Elédùmarè alágbára. Ẹ̀yin ni o, ẹ̀yin ni o, ẹ̀yin ni o Ọlọ́run o. Ẹ̀yin ni o Ọlọ́run o, Elédùmarè ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Ká tó dá ayé lẹ́sà ti wà, ká tó dá ọ̀run lẹ́yìn tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ẹ̀yin ni, ẹ̀yin ni o, Ọlọ́run o, Elédùmarè ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Ẹ̀yin ni o, ẹ̀yin ni o, ẹ̀yin ni o bàbá mi o. Ẹ̀yin ni o, ẹ̀yin ni o, ẹ̀yin ni o Ọlọ́run o. Ẹ̀yin ni o Ọlọ́run o, Elédùmarè ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Bàbá ẹ̀yin ni o Ọlọ́run o, Elédùmarè ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Ìbàrẹ̀, ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o bàbá. Ìbàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o bàbá. Àjùbàrẹ̀ o ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o bàbá. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Ní òwúrọ̀ òní tí í ṣe ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2022, a gbé orúkọ mímọ́, orúkọ ńlá, orúkọ tó lógo tó lẹ́wà, orúkọ tó ní agbára tí ó sọ agbára nù. A gbé orúkọ náà ga. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run tó ní ayé àti ohun gbogbo tó ń bẹ níbẹ̀. Ọlọ́run tó ní gbogbo ìgbà àti àkókò. Ọlọ́run tó ní gbogbo ipá àti agbára, orísun ọgbọ́n àti ìmọ̀ àti òye. Ọlọ́run àjíǹde àti ìyè. A kí yín, a gbé yín ga ní àárọ̀ yìí. Ẹ gba ọpẹ́ wa. Ògo ní forúkọ yín. A wí pé títí ayé la ó mọ̀ yìnyín tá a mọ̀ gbé yín ga ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo wa nílé lóko, níbi gbogbo tí a lè wà, tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ yóò máa bá yín gbé o. Lórúkọ Jésù, bí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ náà, ayé ti ń gbọ́rọ̀ náà, ọkàn ti ń gbọ́rọ̀ náà, ilé ti ń gbọ́rọ̀ náà, ibi ò ní bá yín. Ọlọ́run yóò ti ọ̀rọ̀ náà lẹ́yìn, yóò fi ṣe yín lóore. Nípasẹ̀ ọ̀rọ̀ náà lórúkọ Jésù, ayé yín yóò pé Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o, ẹ máa tẹ̀ wájú, ayé yín yóò máa dára sí i. Ìdìbàjẹ́ kankan kò ní wọ ayé yín, kò ní wọ ìdílé yín, kò ní wá sí ọ̀nà yín o. Ẹ máa tàn ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ kẹta oṣù kẹwàá 2022 là ń rí nínú ìwé Jónà orí kẹta ẹsẹ̀ ìkẹwàá. Ìwé Jónà orí kẹta ẹsẹ̀ ìkẹwàá, ó kà báyìí wípé Ọlọ́run sì rí ìṣe wọn pé wọ́n yí padà kúrò ní ọ̀nà ibi wọn. Ọlọ́run sì ronúpìwàdà ibi tí òun ti wí pé òun ó ṣe sí wọn, òun kò sì ṣe mọ́. Mo tún tún kà. Ọlọ́run sì rí ìṣe wọn pé wọ́n yí padà kúrò ní ọ̀nà ibi wọn. Ọlọ́run sì ronúpìwàdà ibi tí òun ti wí pé òun ó ṣe sí wọn, òun kò sì ṣe mọ́.
Mo tún kà lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run sì rí ìṣe wọn pé wọ́n yí padà kúrò ní ọ̀nà ibi wọn. Ọlọ́run sì ronúpìwàdà ibi tí òun ti wí pé òun ó ṣe sí wọn, òun kò sì ṣe mọ́. Kókó ọ̀rọ̀ náà tí a fi ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, ó ní a pè ní nígbà tí Ọlọ́run máa ń yí ìpinnu ibi dànù kúrò lórí ènìyàn. Nígbà tí Ọlọ́run máa ń yí ìpinnu ibi dànù kúrò lórí ènìyàn. Nígbà wo ni Ọlọ́run máa ń yí ìpinnu ibi dànù kúrò lórí ènìyàn? Ó ti dára fún wa. Ìpinnu ibi wà, ìpinnu búburú wà, ó sì ní ibi tí ó ti máa ń wà. Ọlọ́run gangan a máa pinnu ibi léèyàn lórí. Èṣù a máa pinnu ibi léèyàn lórí. Àwọn èèyàn búburú a máa pinnu ibi léèyàn lórí. Ìyẹn ni pé ìpinnu ibi àtòkè wà ń bẹ, ìpinnu ibi inú ayé ń bẹ, ìpinnu ibi láti inú ìjọba Sàtánì wà. Ṣùgbọ́n gbogbo ìpinnu yẹn tí Ọlọ́run ò bá fọwọ́ sí, tí Ọlọ́run ló lágbára jù, tọ́lọ́run ò bá fọwọ́ sí kì í dúró. Báwo ni Ọlọ́run ṣe máa ń pinnu ibi léèyàn lórí tàbí tí máa ń gbà kí wọ́n pinnu ibi léèyàn lórí? Báwo sì ni a ṣe lè gbà, báwo ni Ọlọ́run ṣe lè yí, kí la ṣe tí Ọlọ́run yóò fi yí ìpinnu náà tí ó fi yí dànù? Eléyìí ni à ń lọ wò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Yóò sì mú wa sọ kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìpinnu ibi àti okùnfà rẹ̀. Abala ìkejì ni ìpinnu ibi àti àpẹẹrẹ rẹ̀. Abala ìkẹta ni ìgbà tí Ọlọ́run máa ń yí ìpinnu ibi dànù kúrò lórí èèyàn. Ní abala àkọ́kọ́, ìpinnu ibi àti okùnfà rẹ̀. Ìpinnu ibi ni kí wọ́n pinnu ibi léèyàn lórí. A máa farahàn nípa àsọtẹ́lẹ̀ ibi, ìran ibi, èrò ibi. A máa farahàn bẹ́ẹ̀. Ìwé ibi, ìfọwọ́sowọ́pọ̀ ibi. Wọ́n bá ní wọ́n pinnu ibi léèyàn lórí, ó lè jẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó sì lè jẹ́ láti ọ̀dọ̀ Èṣù, ó sì lè jẹ́ láti ọ̀dọ̀ àwọn ènìyàn búburú. Ìpinnu ibi ó máa ń wáyé bẹ́ẹ̀. Kí ló máa ń ṣe okùnfà rẹ̀? Nígbà tí èèyàn bá ń bí Ọlọ́run nínú ìwà, nínú ìṣe èèyàn, tí ìṣesí èèyàn, ìhùwàsí èèyàn, ìgbé ayé èèyàn tí ò bá ti dùn mọ́ ẹni tó dá Ọlọ́run tó dá nínú, téèyàn bá ti ń gbé ìgbé ayé tó ń bí Ọlọ́run nínú, tí wọ́n sì kìlọ̀kìlọ̀ fún èèyàn téèyàn ò kà sí, ó máa ń mú kí Ọlọ́run ó pinnu ibi léèyàn lórí. Ẹni ara gẹ́gẹ́ mo ti sọ, ìfara ẹni wọ́n bá pinnu ibi tí pinnu ibi bá ń bẹ lórí ẹ̀, ó lè máa fi nǹkan falẹ̀ tàbí kó máa yára jù kárí ọmọ balẹ̀ kó máa sìgbọ̀n. Ó lè máa lálàá burúkú, ó lè máa ríran burúkú, wọ́n lè máa ríran ibi sí, wọ́n lè máa sọ àsọtẹ́lẹ̀ ibi sí. Bí ìpinnu ibi bá wà lórí ènìyàn, ó lè mú kí wọ́n máa kórìíra ẹ̀, ó lè mú kí nǹkan máa bàjẹ́ lọ ẹ̀, ó lè mú kó lè máa jà. Ìpinnu ibi àti okùnfà rẹ̀. N tó máa ń fa ìpinnu búburú ni mo sọ fún wa. Nígbà tí ìwà èèyàn, ìṣe èèyàn, èrò èèyàn tó bá ń bí Ọlọ́run nínú, téèyàn ò sì kà sí, ìgbésí ayé téèyàn ń gbé tí ò bá ti wu Ọlọ́run, tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn, tí ò wu Ọlọ́run lórí, tí ò dùn mọ́ Ọlọ́run nínú, tá a bá ti ń fi ìwà àti ìṣe wa bá Ọlọ́run nínú jẹ́, ní máa ń ṣe okùnfà ìpinnu ibi lórí ènìyàn. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìpinnu ibi àti àpẹẹrẹ rẹ̀. N tó lè mú wa mọ àpẹẹrẹ ní inú ìwé Jónà yìí náà nílùú Nínéfè. Tí a bá jẹ́ olùkà Bíbélì, a ó ti rí, a ó sì ti mọ ohun tí mo fẹ́ sọ. Àpẹẹrẹ ńlá leléyìí. Ọlọ́run pe Jónà wòlíì èèyàn rẹ̀ wípé wọ́n á lọ sí Nínéfè. Ó ní ìwà búburú wọn, ìṣe búburú wọn, wọ́n ń hùwà ipá, wọ́n ń jalè, wọ́n ń fipá gbowó, wọ́n ń ṣẹ̀ṣẹ̀kúṣe, ìwà ìríra, gbogbo oríṣiríṣi ni wọ́n ń wù, wọ́n ń bọ̀rìṣà, wọn ò mọ Ọlọ́run. Olúwa wá rán wòlíì rẹ̀ wípé lọ, torí mo ti pinnu láti pa ìlú yẹn run, pé wọn ò bá yí padà, wọn á pa wọ́n run láàrin 40 ọjọ́. Pé lọ bá wọn kó lọ wàásù fún wọn. Ìwà wọn ló burú. Nítorí náà Ọlọ́run pinnu láti wípé òun ó pa ìlú Nínéfè run pátápátá pátápátá. Ẹ̀rí ìpinnu yẹn ìní Jónà kéde ní ẹsẹ̀ kẹrin orí kẹta. Ó ní Jónà sì bẹ̀rẹ̀ sí wọ inú ìlú náà lọ ní ìrìn ọjọ́ kan. Ó sì kéde, ó sì wí pé níwọ̀n 40 ọjọ́ sí, a ó bí Nínéfè wó. Ìpinnu ibi ni. Ọlọ́run ló pinnu ẹ̀.
Wọ́n sì sọ tẹ́lẹ̀, ó ń rí ìran, ó lálàlà, ó gbọ́ lóhùn pé níwòyí 40 ọjọ́ á bí ìlú Nínéfè wó. Kí ló fẹ́ fà bíbí wo? Ìwà wọn tí ò dáa ni, ìṣe wọn tí ò dáa ni, ìgbé ayé wọn tí ò dáa ni, ìrìn wọn, ìṣe wọn, ìmúra wọn tí ò dáa ni, ọkàn wọn tó dìbàjẹ́ ni. Òní níwòyí 40 ọjọ́ á bí ìlú Nínéfè wó. Bóyá ẹ̀yin náà ń lálàá burúkú, bóyá ẹ̀yin náà ríran burúkú, àpẹẹrẹ lèyí. Bóyá wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ burúkú sí yín, àpẹẹrẹ lèyí. Bóyá ẹ̀yin gan èrò burúkú ń wá sórí yín, tó ń wá sínú ọkàn yín, tẹ́ sá máa ń ro èrò burúkú sá àlá ibi ẹ̀yin láláre, àpẹẹrẹ lèléyìí. Àpẹẹrẹ rẹ̀ náà nìyí. Ó ní wòlíì lọ, ó rìn ní ọjọ́ kan, ó la ìlú Nínéfè kọjá, kò wàásù mìíràn, ó ń kéde ìpinnu Ọlọ́run, ìpinnu ibi tọ́lọ́run ní lórí ìlú yẹn, pé ní wòyí 40 ọjọ́ á bí ìlú Nínéfè wó. Yẹn ni pé yóò parun, yóò parẹ́, á bí wó pátápátá. Àpẹẹrẹ nìyẹn. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ìgbà tí Ọlọ́run máa ń yí ìpinnu ibi dànù kúrò lórí èèyàn. Ẹ wá wo ẹsẹ̀ kẹwàá yìí dáadáa. Wọ́n ní Ọlọ́run sì rí ìṣe wọn pé wọ́n yí padà ní ọ̀nà ibi wọn. Ẹ gbọ́, nígbà tí Ọlọ́run máa ń yí, bí ó ti wù kéèyàn jẹ́ alálàá tí máa ṣẹ, bó ti wù kéèyàn jẹ́ aríran tí máa ṣẹ, bó ti wù kéèyàn jẹ́ alásọtẹ́lẹ̀ tí máa ṣẹ, bó ti wù kéèyàn jẹ́, ẹ gbọ́, tí irú ìpinnu ibi tó bá lè wà lórí ènìyàn, tí èèyàn bá lè yí padà, tí Ọlọ́run bá ti lè rí ìyípadà láti inú ọkàn wá. Ẹ wo àwọn èèyàn yìí nígbà tí Jónà kéde la ìlú yẹn kọjá pé níwòyí 40 ọjọ́ á bí ìlú Nínéfè wó, àtọba àtìjòyè, àtọmọdé àtàgbà, àtàrúgbó àtòmídán, even gbogbo ọ̀sìn wọn ló gbààwẹ̀. Wọ́n ní wọ́n yí padà, kìí ṣe dídíbọ́n, kìí kàn ṣe yíyí padà lóde ara, yíyí padà láti inú wá. Wọ́n yí padà láti inú, kìí ṣe pé wọ́n ń borí àpòmọ̀ etí rárá nìkan, wọ́n yí padà láti inú wá. Ìṣe wọn yí padà, èrò wọn yí padà, ìwọṣọ wọn yí padà láti inú ọkàn, wọ́n yí padà pátápátá. Nígbà tí Ọlọ́run wá rí ìṣe wọn yìí kó yí padà, ẹ gbọ́, wọ́n ní wọ́n yí padà kó ẹni tí máa ń jalè ò jalè mọ́, ẹni tí ń ṣèṣekúṣe ò ṣèṣekúṣe mọ́, ẹni tí ń lu jìbìtì ò lu jìbìtì mọ́, ẹni tí ń sẹ́só tí ń sóògùn ò sẹ́só mọ́, ẹni tí ń hùwà ìkà kò hùwà ìkà mọ́. Gbogbo wọn yí padà pátápátá. Ẹni tí ń parọ́ kò parọ́ mọ́, gbogbo wọn yí padà. Ẹni tí ń gbégbé ayé aláìṣòótọ́ kò gbégbé ayé aláìṣòótọ́ mọ́. Àwọn tí ń jà, àwọn tí ń ṣe bíi tọ́ọ̀gì, wọ́n fi sí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn sílẹ̀. Wọ́n nígbà tí Ọlọ́run rí wípé ìṣe wọn, ẹ gbọ́, ìṣe wọn kò kìí kàn ṣe múra lásán, ìṣe láti inú ọkàn. Ó rí i pé ìṣesí wọn ti yí padà láti inú wá. Ó rí i pé èròǹgbà ọkàn wọn yí padà. Òun náà wọ́n ní Ọlọ́run sì ronú pìwàdà. Ìyẹn ni pé Ọlọ́run yí ìpinnu ibi tó lóun ó ṣe, n tó ti pinnu lé wọn lórí, Ọlọ́run sì yí padà. Dádì àti mọ́mí, ẹ gbọ́ nǹkan tí à ń sọ fún wa. Àwọn nígbà tí a pinnu ibi lé ìlú Nínéfè lórí, láti yí ìpinnu yìí padà, kìí ṣe pé wọ́n lọ wẹ̀, kìí ṣe pé wọ́n lọ wẹ̀ lódò, kìí ṣe pé wọ́n wọṣọ funfun, kìí ṣe pé wọ́n di àmùrè. Wọ́n ní wọ́n gbọ́ wàásù ni, wọ́n ní wọ́n faṣọ wọn ya, wọ́n banújẹ́, wọ́n bọkàn jẹ́, wọ́n gbààwẹ̀, wọ́n fi àwẹ̀ rẹ ara wọn sílẹ̀. Nígbà Ọlọ́run rí eléyìí nínú wọn, wọ́n ní Ọlọ́run yí padà. Dádì àti mọ́mí, ǹjẹ́ ẹ mọ̀ pé aláàbù tí wọ́n lá lórí yín yẹn, Ọlọ́run lè yí padà tẹ́yìn náà bá yí padà sí. Ìran ibi tí wọ́n rí sí yín yẹn, Ọlọ́run lè yí padà bẹ́yìn náà bá yí padà sí. Ẹ̀yin lẹ́la ni wọ́n lá sí yín ni, kò pọ́n dandan kàlà bí ọ̀sẹ̀. Ọwọ́ yín ló wà, tàlà bí bá ṣẹ̀, tíran bí bá ṣẹ̀, sátọ̀ àsọtẹ́lẹ̀ bí tó bá ṣẹ̀ lé yín lórí, ẹ̀yin ló wà, ẹ̀yin lẹ mú ṣẹ. Kì í ṣe pé Ọlọ́run, ìhùwàsí yín ló lè mú kó ṣẹ, ìhùwàsí yín náà ló sì lè mú kó má ṣẹ. Ọwọ́ yín ló wà. Tẹ́ ẹ bá fẹ́ kó ṣẹ, ẹ yí padà. Nǹkan kan lẹ̀ ń ṣe, ẹ̀ ń hùwà ibi ní wọ́n fi pinnu ibi lé yín lórí. Tẹ́ ẹ bá pinnu láti yí padà kúrò lọ́nà ibi yín, Ọlọ́run ó yí pinnu náà padà. Àṣírí leléyìí o. Ìgbà tí Ọlọ́run máa ń yí ìpinnu ibi dànù kúrò lórí èèyàn, ìgbà tó bá rí wípé ìgbésí ayé èèyàn, ọkàn èèyàn, èrò èèyàn, ìṣe èèyàn tó bá rí pé ó yí padà. Mo gbàdúrà fún yín lónìí, oore ọ̀fẹ́ láti yí padà láti inú ọkàn, oore ọ̀fẹ́ yí padà ọkàn sí Olúwa lórúkọ Jésù. Ó yẹ ẹ máa gbà á, ó yẹ ẹ máa gbà á, Oore ọ̀fẹ́ téèyàn fi yí padà láti inú ọkàn wá, ó yẹ ẹ máa gbà á. Oore ọ̀fẹ́ ìyípadà ọkàn, ó yẹ ẹ máa gbà á lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ ìrònúpìwàdà, ó yẹ ẹ máa gbà á. Mo ní kẹ́ ẹ gbà á lórúkọ Jésù láàárọ̀ yìí, ó yẹ ẹ gbà á. Oore ọ̀fẹ́ téèyàn fi wá ayé ara ẹ̀ rí, oore ọ̀fẹ́ téèyàn fi jẹ́wọ́ ara ẹ̀, oore ọ̀fẹ́ téèyàn fi kọ ọ̀nà ẹ̀ṣẹ̀ sílẹ̀, oore ọ̀fẹ́ téèyàn fi kọ ìwà búburú sílẹ̀, oore ọ̀fẹ́ téèyàn fi kọ ìpinnu èrò ibi sílẹ̀, oore ọ̀fẹ́ téèyàn fi tan rẹ̀ jẹ lórúkọ Jésù, ó yẹ ẹ gbà á kẹ́ ẹ yí padà sí Ọlọ́run. Àlá bí ò ní ṣẹ lórí yín, ìmọ̀ bí ò ní ṣẹ lórí yín, èrò bí ò ní ṣẹ lórí yín, àsọtẹ́lẹ̀ bí ò ní ṣẹ lórí yín, lórí yín, lórí aya, lórí ọkọ, lórí ọmọ, lórí oyún inú, lórí ọjọ́ ìkúnlẹ̀ yín. Àlá bí ò ní ṣẹ, ìran bí ò ní ṣẹ. Wọ́n ti láti pẹ́ ní àfagilé, àwọ̀gilé lórúkọ Jésù. Ẹ ti ra àánú gbà. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, ẹ ti ra àánú gbà. Ọwọ́ tó kówọ́ fún ibi lórí yín, bẹ́ẹ̀ ti ń gbọ́rọ̀ ìtẹ́ rí orí ọ̀fẹ́ gbà lórúkọ Jésù. Ọwọ́ náà àtúká. Aṣọ ìfẹnukonu ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọ̀tá ibi lórí yín, aṣọ dasán lónìí o. Kẹ́ ẹ máa lọ lómìnira, kádàwọ́lé yín ó yọrí síre. Ó ti rí bẹ́ẹ̀. Ògo f'Olúwa Jésù